Ẹ wo, kò yé mi mọ́ o. Wọ́n fi daddy lẹ̀ níjẹta, ó tún di ìrọ̀lẹ́ àná, á tún wá wọn tì. The house of the Lord is a strong tower. Olódodo sáwọ̀ bẹ̀ and he is saved. Ó ti jẹ́ pé house of the Lord ti tiwa, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kò yé mi rárá.
Bọ̀ ẹ ní sùúrù, ẹ ṣọ́ọ̀pù nígbà tó fún ọ lẹ́yìn jẹta ẹ̀ wọ́n wá sílé ìṣá.
Mo rí wọn báyìí, mo wà náà táwọn tó wá gbọ́ wí àdáde káàbọ̀ táwọn yóò mọ̀ wọn tí wọ́n ti fi daddy lẹ̀.
Èmi gan rí wọn.
Ẹ dẹ̀ sọ pé kì í ṣe pé wọ́n kẹ́ lọ sórí òkè. So possible kó lọ sórí òkè kí àwọn kankan máa mọ̀ bó tẹ̀ ṣẹ́ nìkan.
Tọ́ bá tiẹ̀ ń lọ, wọ́n máa ń gba prayer point wa dání tó máa ń pray for everybody now.
Ṣe rí gbogbo kínní, ó wà confusing kan because ah, wọ́n fi hàn lẹ́yìn jẹta àrímọ́ lánàá, ó wá di ká máa wá wọn káàkiri. What's all this?
Ìrọ̀lẹ́ àná yìí láti rí wọn mọ́.
Ah.
Èmi tiẹ̀ rò pé bóyá ká bẹ̀rẹ̀ fasting and prayer.
Ṣọpọlọ sí ní dọ̀bálẹ̀ ni aláǹwáyàn wọn kò lè lànà àríwá ẹsẹ pé ká máa ṣe fasting.
Tó gbà wá yìí kò lè ṣẹlẹ̀, kò tẹ̀lé ṣẹlẹ̀.
Ẹjọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni pé bàbá wa ní Olúwa ti rá?
Ìyá ayé ẹjọ́ kò jáde sọ fún mi pé àwọn ẹ̀ sọ fún mi pé kìíní.
Ẹ wò, èmi tiẹ̀ wò pé bóyá ká pe ọ̀gá kan, ó ṣeé ṣe kó yẹ kó lọ ṣèdúpẹ́ ń bẹ̀. Ẹ ti ẹ̀ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ṣé ẹ ti pọlọ́pàá?
Àbá dọ́dọ̀ ọlọ́pàá ní report la fẹ́ kọ, ṣé missing ni àbí lost?
Kílẹ̀ tún wá wanted lákọ̀ kí la tún.
Ṣé wọ́n dáná ní ẹ̀mí ò láti ṣe sọ̀rọ̀ báyìí? Kí ni next tá a fẹ́ ṣe?
Ìjẹta àná. No, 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 no. I do not understand. I do not understand. Me understand.
Oh Lord, mo kí ni yóò lọ kí là ń sọ?
Ẹ jẹ́ kí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Kí ni? Kí ni?
Sọ̀rọ̀ náà.
Ẹ má jò jábẹ́ ní sùúrù. Ẹ̀yin náà bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ ló sà, ẹ ló sà, ẹ kọ́ lẹ̀ sà, ẹ káwọn ẹ sábà sà. Ẹ má pa wọ́n sà, ẹ má pa wọ́n sà, ẹ ní sùúrù sà, sà, 50 million.
Ẹ má pa, ẹ má pa wọ́n. Go straight to the point. Èló la máa san last?
Ṣé kò pa wọ́n ni?
Èló ló san?
Wọ́n yín náà sá sẹ́yìn sí.
Ó ti tẹ̀.
Ṣé record?
Ó yá, mo ti tẹ̀.
Yá máa wí tẹ̀lé mi, no be ṣeré-ṣeré.
Ẹ jọ̀ọ́, no be ṣeré ṣeré.
Kọjú sí kámẹ́rà, máa kú lọ́gbọ́n orí ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, no be ṣeré ṣeré o.
Yeah, mo mọ̀ mọ́ ní pé ká ṣe fídíò ni, so that máa lè mọ̀ pé we no dey joke for here. Tẹ́ bá ti send owó yẹn sí mi, o ti sunkún jù, máa fi mọ̀ fún orí ẹ̀ o. Tẹ́ bá ti send owó sí wa, a máa ṣe kí ni? A máa pa. Tí má dẹ̀ ti pa tán, màá gbé body and soul ẹ̀ wá síbẹ̀ yẹn. Ṣé get me?
Ọmọ ìjọ, ẹ bá mi fún wọn ní ìtọ́ ń béèrè, ẹ má bínú, mo mọ̀ pé ó wá léraléra, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo promise yín pé eré ò tún ṣẹlẹ̀ mọ́.
Body and soul ẹ̀ la máa drop.
Body and soul pọ̀ méjèèjì.
Yes, now that's it. Òdiwọ̀n kóòtù ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Yàtọ̀ ti yẹ wá ṣe normal ẹ̀ máa kú lọ fún orí ẹ̀, mo lè jọ̀ gbọ́ngàn mọ́ ọ lórí.
Bẹ́ẹ̀ni, ẹ̀sùn àti ìjọba àbí kan jà.
Ẹ̀yin bẹ́ẹ̀ náà lè ní ká.
Mo get.
Ó gbọ́dọ̀ rí o.
Ó ṣe dáadáa.
Get orí yín pé ẹ ti wá ṣe yẹn, tó bá wọlé báyìí, títí ìrọ̀lẹ́ yẹ ká dúró wọn.
Àṣe ìjọ how many percent lè máa fún wa?
Àṣà wa nǹkan fún yín.
Dadi dadi.
Torí ìtàn kan jí mi yọ 20 million lẹ́ẹ̀kan náà. So bàbá kẹ́ 20 million báyẹn, at least ẹ̀yin náà ẹ ti di millionaire.
Kí lẹ́yìn fẹ́ fún owó tí yín ṣe ẹ̀sọ́ ẹ̀kọ́?
Báwo rí àbí kọ́ church? Tówó yẹn bá wọlé 20 million, táwọn ọmọ ìjọsìn 20 million sí mi. Ẹ̀yin kan ti di millionaire.
Mi ì ṣe kó rí dáadáa, ó yẹ kí n jọ̀bọ yẹn gan wọ́n yín
Má jọ wọn.
Kí ọkọ̀ dákú.
A lè rí.
Orí ọ̀fẹ́ lórí gbà ẹja lọ, ó dìrọ̀ ọ̀lẹ́ àtúpadà wá. Ó yẹ ká dúró wọn títí ìrọ̀lẹ́.
Agbára Ọlọ́run.
God bless you.
Ẹ máa fọ́ ẹ lórí ẹ̀rọ báyìí.
Lórí dó.
Orí ẹ̀ ju gbàlà.
Hello.
Hello ma, wọ́n mà tún ti gbé daddy.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ti tuntun wọn gbé.
Àwọn ti gbé daddy o.
Ah ah. Ṣé báwọn la ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n lẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, ṣé daddy rìn kiri ni?
Kò tiẹ̀ yé wa, kò yé wa mà.
Wọ́n ṣe jáwọn nìkan náà wá ń gbé.
À, kò yé wa o, kò yé wa.
Ah. Ẹ wo.
100 million ni wọ́n fẹ́ gbà mà.
Ẹ kí lẹ wí?
100 million mà.
100 million náà fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ah, kó má jẹ̀bi tí daddy máa bá lọ ní daddy wa yẹn. Kó má jẹ́ pa máa padà kọ́ àti gbé bàbá rẹ̀ lé lọ fún un. Ah, ẹ wo, my sister, bóyá kẹ́ ẹ pẹ̀lú mi. Ṣé ẹ gbọ́? Ẹ ṣé. Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́ mà, ẹ.
Wọ́n tún pè mí. Ẹ gbọ́n ná, ṣé daddy náà kàn rìn kiri ni tó tún fi tún wọn gbé? 100 million. Ee, ó ti dáa.
No number. Ah. Hello.
Hello, ẹ káàsán, ẹ kú dédé wòye o.
Káàsán o.
Kidnapper ló ń bá yín sọ̀rọ̀.
Ah, kidnapper.
A ti gbé bàbá yín.
Bàbá mi wà nílé o.
Bàbá yín wòlíì tó ń gbàdúrà fún yín, wọ́n wà níbí.
Ah.
Ó yá, báwọn èèyàn sọ̀rọ̀, báwọn sọ̀rọ̀, báwọn èèyàn sọ̀rọ̀.
Àwọn mà tún ti gbé mi o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáàjọ́, ẹ tú mi gbà, àgbàtọ́ là ń dọ̀lẹ́ jọ̀ọ́.
Dádì, ẹ pẹ̀lẹ́ sà. Owó èwo tún nìyẹn sà o?
Ẹgbẹ́ èlò lẹ̀ ń béèrè? 100 million. Ẹgbẹ́ èlò wọ́n lè lò. Olóore mi fẹ́ ṣe mí lóore, wọ́n lè lò lẹ fẹ́ gbà.
100 million. 100. 100 million.
Ah. Dádì. 100 million. Ah. Dádì, ẹ pẹ̀lẹ́ o, mi ì lágbára yẹn. Níbo ni kí n ti rí? Mi ì lágbára yẹn rárá rárá.
Ìyáàfin, ẹ má sọ bẹ́ẹ̀, jẹ́ ẹ bá ń fún wọn. Ó da èlò lẹ ní, ẹ sọ iye tẹ́ ẹ ní fún wọn.
Mi ì lágbára nǹkan kan rárá.
Bó tiẹ̀ jẹ́ ni ẹ ṣáà sọ fún wọn, ẹ jọ̀ọ́.
Kí lẹ wí? A máa pa bàbá yín nísìn. A máa pa, a máa pa, a máa pa.
Yẹ ẹ jọ̀ọ́, ẹ má pa mí, wọ́n á fún yín, wọ́n á fún yín bọ̀dá. Ìyáàfin, wọ́n ti gbé ọbẹ̀ sí mi lọ́rùn, ìyáàfin.
Hello.
Ẹ wá, ohun yín ṣe wá jọ bíi pé ẹ̀yin lẹ ṣì ń sọ̀rọ̀ báyìí.
Ó lójú ohùn mi.
Hello, hello. Ah.
Ti fẹ́ get mi. Ah, kò easy o. Yáàfin ọ̀jẹ̀ làgídí tó yìí. Ti fẹ́ get mi. Díẹ̀ pé Bánkọ́lé, ẹnjìníà.
Àwọn ìwà wọn torí Ọlọ́run.
Kí ló ń ṣe yín tí o ti tún wọ́n bí jàre? Kí ló tẹ̀ máa ṣe wọ́n má folúkú iná? Òdìhàn, wọ́n ti send message.
Okay.
Wọ́n láwọn ti ń gbógun yẹn bọ̀. In fact, mo ń fi style bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ ni mo sọ pé yẹ máa gbé bọ̀ bẹ́ẹ̀, máa gbé bọ̀ bẹ́ẹ̀. So na lọ sí T junction yẹn, wọ́n á ti gbówó yẹn débẹ̀ yẹn. So ìwọ ní ìsìn wàá go live, a máa ṣe recording mi. Mo fẹ́ máa pọ́n ẹni jẹ́ fún láńdù ìjọ wa, then lọ live sórí ìjọ straight.
So màá máa ṣe live bẹ́ẹ̀.
So wàá kàn lè máa fi màá kàn máa monitor wọn ni kí n máa ṣe bẹ́ẹ̀ pé ìyá sì ń jẹ mí, ìyá ń jẹ mí, ìyá ń jẹ mí, kí wọ́n fi gbówó dé.
Ó yá.
Tó bá ti súnmọ́ tó jẹ́ ká mọ̀.
Ó yá, ìwọ máa ṣe live bẹ́ẹ̀, jẹ́ kí mi sáré lọ pick owó yẹn.
Ó ti yẹ.
Which way? Which way?
Ibi ni ṣé o mọ junction mi?
No vex, ah.
Oya, mo ti go live.
Ẹ̀yin ọmọ ìjọ, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kí hallelujah. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Wọ́n sọ pé wọ́n lè ti ń gbówó bọ̀, so wọ́n wá decide pé kí n fáwọn ní church handle káwọn bá lè ṣe live kí n bá yín sọ̀rọ̀ ibi torí tó bá jẹ́ pé ẹ lọ ṣe any nonsense, bóyá ẹni tó rán wá, bóyá àwọn ènìyàn ò wá gbówó yẹn wá, ipe tó wà gbọ́ pé ẹ máa pa mí, báwọn náà máa pa èmi náà ní. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Left mo rí sir. Okay, kí n máa bọ̀ straight. All right sir, all right sir. Sir, mi rẹ anything sir. Sir, right, mi right, mi right kankan. All right sir, all right sir. Sir, mi sir, mo ń wo right kan níwájú mi. Bẹ́ẹ̀ mo ń wò bẹ́ẹ̀ lọ́ọ̀kan. All right sir. All right sir, all right sir. Ẹ má ṣe nǹkan fún ẹjọ́, ẹ jọ̀ọ́ sir. Mo ti drop ẹ sir. Kí n máa lọ. All right sir, all right, all right sir.
Na wetin be this? Ṣerú leléyìí ni àbí kí? Ah ah. Money go still remain somewhere. Come. Ah, na nonsense be this one now. Come. Ah ah. No package wo lélẹ̀?
Táǹkì kan là ń rí lẹ́yìn.
Ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé.
Ṣáwọn lè ti ya wèrè, wọ́n sọ pé àwọn rí táǹkì lẹ́yìn.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má wo táǹkì, wọ́n ti change location ibi tó fi mí sí ni. Ẹ má wo táǹkì, ẹ má wo táǹkì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé. Iná ò ní tánwọ́ yín, ẹ ṣé. Mo dúpẹ́.
Bàbá, lórí burúkú làwọn ọmọ church yìí ṣá. Mo ṣe dé oríta yẹn, mo gbá big bag ní bẹ́ẹ̀, ẹ get, mo á tọwọ́ bọ̀, o kò bá ilé yẹn bẹ́ẹ̀ ni. Kí lè lè?
Kí ló bá ń bẹ̀
Ah, 20,000 ló wà ń bẹ́ẹ̀ náà. 20,000. Na wetin be this one now? Ẹ nà ṣe bọ́ọ̀lù lélẹ̀. Nonsense gbogbo eléyìí now. Na nonsense.
Ah, daddy.
Ọ̀tá wà ń bẹ̀ náà.
Orí ẹ̀ bàjẹ́.
How?
Ó wá yìn báyẹn.
Kò bá yín.
Tó wá lọ bà mí kọ́ àbí kan. Yóò fà gbàgbé kí níjà àbí kan mú ẹ ní. Irú nonsense wo nìyẹn?
Ṣé pé ti ya wèrè ẹ̀dẹ̀ ló ń sọ pé ẹ̀dẹ̀ ló Ó sì wà láì.
Ó sì wà láì.
Kí ni ẹ̀dẹ̀ plan ẹ̀ ní? Ìwà àlùfànṣá lẹ́wù yẹn, ìwà àlùfànṣá.
Ẹ gbà yẹn kọ́. Ẹgbẹ́nu sọ, ẹgbẹ́nu sọ. Kí ló ń ṣe yìí? Kí ló máa ń mẹ́yìn yàn gan-an? Ẹ fún yàn lówó help ṣá, àfọwọ́ problem kó wà ní ìṣòro kẹ ṣá kẹ wá kẹ kó yọ nínú ìṣòro. Alábàjọ náà tíyàn máa ń ṣoríire ẹ ní lọ kí tó wá ti wá jọjọ ikú ẹ báyìí, ẹ wà ní kò séèyàn bẹ́ẹ̀, kò séèyàn bẹ́ẹ̀, ẹ máa débẹ̀. Ẹgbẹ́nu sọ, ǹjọ́ kidnap mi real life nísìn, ẹ wá owó jáde, ó di mi fake lọ́rùn gbogbo. Ẹgbẹ́nu sọ, orí wọn lọ́dọ̀ rẹ̀.
Ẹ má sunkún bàbá. Ṣá náà ni ẹ má ṣá. Jẹ́ ká ṣá, jẹ́ ká ṣá.
Ṣáàkìní bá ń gbé kìíní jọ, máa pa yín o.
Owó ọ̀tá tí mo yí lẹ́yìn.
Máa pa yín o. Mo ní kò yan tànà mi kàn ń dààmú ẹ̀. Kúrò ń bí jọ. Àwọn ọ̀run ti cast. Ó ṣe kí ni? Ó pakasọ.